Mo sùn lálẹ́ o, bí mo jí lówùrọ̀, ìyìn rẹ̀ Olúwa kò ní tán lẹ́nu mi. Bí mo sùn lálẹ́ o, bí mo jí lówùrọ̀, ìyìn rẹ̀ Olúwa kò ní tán lẹ́nu mi. Bí mo bá sùn lálẹ́ o, bí mo jí lówùrọ̀, ìyìn rẹ̀ Olúwa kò ní tán lẹ́nu mi. Bí mo sùn lálẹ́ o, bí mo jí lówùrọ̀, ìyìn rẹ̀ Olúwa kò ní tán lẹ́nu mi. Ọlọ́run ẹlẹ́dàá ṣẹ̀dá, ìyìn yín ò ní tán lẹ́nu wa. Ọlọ́run ayérayé, bí a sùn tí a jí, gbogbo ọjọ́ ayé wa la ó fi máa yìn ọ́, torí pé ẹ̀yin ni Ọlọ́run, kò ní forúkọ yín. Títí láé la ó máa yìn yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A kí wa dádì àti mọ́mì, arákùnrin àti arábìnrin. A kí wa pé a kú ojúmọ́ òní o. Ojúmọ́ ayọ̀, ojúmọ́ ire ni ojúmọ́ òní ó jẹ́ fún yín. Bí òní ti jẹ́ ọjọ́ 19 oṣù kọkànlá 2022, ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní láàrin nínú ìwé Kíróníkà kejì orí 26 ẹsẹ̀ 5, Second Chronicle 26 verse 5. Ó kà báyìí wípé ó sì wá Ọlọ́run ní ọjọ́ Sakaraya, ní ọjọ́ Sakaraya, ẹni tí ó ní òye nínú ìran Ọlọ́run. Níwọ̀n ọjọ́ tí ó wá Olúwa, Ọlọ́run sì mú ṣe rere. Bóyá kí n tún kà lẹ́ẹ̀kan sí. Kíróníkà kejì orí 26 ẹsẹ̀ 5. Ó sì wá Ọlọ́run ní ọjọ́ Sakaraya, ẹni tí ó ní òye nínú ìran Ọlọ́run. Níwọ̀n ọjọ́ tí ó wá Ọlọ́run, Ọlọ́run sì mú ṣe rere. Kí Olúwa kó bùkún fún yín. Kókó ọ̀rọ̀ náà tí a mú tọ̀ wá wá fún ọjọ́ tòní ni wíwá Olúwa àti èrè rẹ̀. A ó wo kókó ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni ìtumọ̀ rẹ̀. Ìtumọ̀ wíwá Olúwa, kí ló túmọ̀ sí? Abala ìkejì ni ipò ọ̀nà tí a lè gbà wá Olúwa. Abala ìkẹta ni ìṣerere láti pàṣẹ wíwá Olúwa. Kí Olúwa kó bùkún fún yín tẹ́ tí ń gbọ́rọ̀ náà. Ní abala àkọ́kọ́, ìtumọ̀ wíwá Olúwa níbí báyìí. Nígbà tí wọ́n sọ wípé ó sì wá Ọlọ́run ní ọjọ́ Sakaraya, kí ló túmọ̀ sí? Ọba kan ni wọ́n ń pè ní Ùsáyà. Ó ní wọ́n sọ àkọsílẹ̀ nípa rẹ̀ pé ní ọjọ́ wòlíì Sakaraya ó wá Olúwa. Wọ́n bá sọ pé èèyàn wá Olúwa, yẹn ni wíwá ọ̀rọ̀ ẹ̀, wíwá n tó dùn mọ́, n tó pé n tínú Ọlọ́run dùn sí, wíwá, wíwádìí n tínú Ọlọ́run dùn sí, wíwádìí ẹ̀kọ́ ọ̀rọ̀ ẹ̀kọ́ Ọlọ́run, wíwádìí ìfẹ́ Ọlọ́run tọ́lọ́run fẹ́, wíwádìí rẹ̀ ni à ń pè ní wíwá Olúwa. Wíwá Olúwa túmọ̀ sí wíwá ọ̀rọ̀ rẹ̀, wíwá ẹ̀kọ́ rẹ̀, wíwá ìtọ́ni rẹ̀, wíwá ìdarí ẹ̀, wíwá ìfẹ́ rẹ̀, wíwá ntínú rẹ̀ dùn sí ni à ń pè ní wíwá Ọlọ́run. Téèyàn bá tí wọ́n bá sọ pé èèyàn ń wá Ọlọ́run, kì í ṣẹ̀ṣẹ̀ di wípé èèyàn ń lọ sí Jerusalem tàbí èèyàn ń lọ sí ìlú kan. Pé wíwá ọ̀rọ̀ rẹ̀, wíwá ẹ̀kọ́ rẹ̀, wíwá ìfẹ́ rẹ̀, wíwá ntínú ẹ̀ dùn sí, wíwá ṣíṣe wíwádìí rẹ̀, ṣíṣe àwárí àwọn nǹkan yẹn wípé kí ni inú Ọlọ́run dùn sí, kí ni mo lè máa ṣe tí yóò mú kí inú Ọlọ́run ó dùn sí mi, kí ni ìfẹ́ Ọlọ́run. Ẹ̀yin o, ní téèyàn bá ti ń ṣe bẹ́ẹ̀, ó ń wá Ọlọ́run nìyẹn, ó ń wá Ọlọ́run nìyẹn. Mo bọ́ sí abala kejì yìí ní ipò ọ̀nà tí a lè gbà wá Olúwa. Mo ẹ jẹ́ ká pe àkíyèsí ara wa sí nǹkan kan. Ó ní ó sì wá Ọlọ́run ní ọjọ́ Sẹkáráyà, ẹni tí ó ní òye nínú ìran Ọlọ́run. Ipò ọ̀nà tá a lè gbà wá Olúwa bá a ti gbàgbọ́. Ipò ọ̀nà àkọ́kọ́ ni pé ká kọ́kọ́ yan ilé ìjọsìn tí a ti máa lọ jọ́sìn, tá a máa darapọ̀ mọ́ àwọn ọmọ Ọlọ́run ńbẹ̀. Ká yàn, á gbọ́dọ̀ yan ilé ìjọsìn tá a ti máa darapọ̀. Ilé ìjọsìn tá a yàn yìí, ó gbọ́dọ̀ jẹ́ ibi tó ṣe wípé àwọn àlùfáà tó ní òye nínú ìran ọ̀rọ̀ Ọlọ́run wà. Ìyẹn kì í ṣe pé à ń sọ ìran tàbí àsọtẹ́lẹ̀ tẹ̀bùn lásán, ṣùgbọ́n ní òye ẹni tó ṣe pé a gbọ́dọ̀ lọ sílé ìjọsìn ibi tí wọ́n ó ti máa fòye ìfẹ́ Ọlọ́run yé ni pé wò ó, Ní téèyàn máa ṣe nìyí o, tínú Ọlọ́run fi ń dùn sí yàn. Ní téèyàn lè ṣe nìyí tó lè mú kọ́lọ́run bínú sí yàn o. Téèyàn bá ti ṣe tọ́lọ́run bá ti ń bínú sí yàn, àmì téèyàn máa rí nìyí o. Tí èèyàn bá ti ń ṣe báyìí, nínú Ọlọ́run fi máa dùn o. Tínú Ọlọ́run bá dùn sí yàn, àmì téèyàn máa rí nìyí o. Tó ṣe pé wọn ó máa fi òye yẹn, ipò ọ̀nà yẹn nìyẹn o. A gbọ́dọ̀ wá ilé ìjọsìn gidi níbi tí òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó wà tí wọ́n ti fi ń kọ́ni. A gbọ́dọ̀ rí wípé a wà ní abẹ́ àwọn àlùfáà tó ní òye nínú ìran Ọlọ́run. Ìyẹn ni pé tó mọ ìṣe Ọlọ́run, tó lè fi ìṣe Ọlọ́run kọ́ni, tó yẹ ìṣesí Ọlọ́run, òye ìfẹ́ ọkàn Ọlọ́run, òye ibi tínú Ọlọ́run dùn sí, tó yẹ rẹ̀ yé. Ẹ jẹ́ ní a gbọ́dọ̀ ṣe àwárí ẹ̀ ká sì máa lọ síbẹ̀. Mo bọ́ sí abala ìkẹta. Èyí ni ìṣerere láti pàṣẹ wíwá Olúwa. Ẹ wo gbólóhùn tó kẹ́yìn yẹn ní ẹsẹ̀ karùn-ún. Ó ní níwọ̀n ọjọ́ tí ó wá Olúwa, Ọlọ́run mú ṣe rere. Ẹ mọ̀, tá a máa ń sọ nípa Ùsáyà, òun lẹni tó kọ́kọ́ ṣe ẹ̀rọ ìjagun tí wọ́n máa gbé sórí ilé, orí odi, tí yóò sì máa sọ òkúta lu ọ̀tá, tá a lè pè ní machine gun. Ìrànlọ́wọ́ ni kò ìrànlọ́wọ́ ni Ọlọ́run mú kó ṣe rere tí ẹnikẹ́ni èsè rí ló ṣe olọ́kọ́ ṣe. Ọlọ́run ràn lọ́wọ́ tó di ńlá tó da lágbára. Kí ni àṣírí tó ń bẹ ń di ẹ̀? Torí pé ó wá Olúwa, ó wá Olúwa ní àkókò, ó wà ní abẹ́ ènìyàn Ọlọ́run tó lóye ìran Ọlọ́run, tó ń fi ìran Ọlọ́run yé, tó ń fi ìran ọ̀rọ̀, ìran ìfẹ́ ọkàn Ọlọ́run. A bá sọ pé ẹni tó lóye ìran Ọlọ́run, yẹn ni pé ó ń rí ọkàn Ọlọ́run, ó lè rí ọkàn Ọlọ́run kó sì sọ fún ènìyàn, ó lè rí inú ọkàn Ọlọ́run kó fi kọ́ yàn, ó mọ ẹni tí Ọlọ́run jẹ́, ó mọ ìṣesí rẹ̀, ó sì fi ń kọ́ ni. Irú àwọn èèyàn yìí ni Ùsáyà wà ní abẹ́ wọn tí wọ́n sì fi ń kọ́. Ìyẹn wá mú kó ṣe rere. Bẹ́ẹ̀ náà ni tí àwa náà bá ń wá Olúwa, òun ní wíwá Olúwa, ìṣe rere ń bẹ níbẹ̀. Á mú kéèyàn mọ Ọlọ́run, ó mú kéèyàn máa ṣe rere. Ire tẹnikẹ́ni ò sí rí inú ilé bàbá tàbí inú ilé ìyá, inú ìran èèyàn. Ire tí ẹnikẹ́ni ò sí rí inú àwọn tá a jọ jẹ́gbẹ́. Ọlọ́run á mú kéèyàn ṣe é. Bẹ́ẹ̀ lọ́lọ́run máa ń ṣe. Ní àwọn ìṣe rere ń bẹ, ìṣe rere ń bẹ. Á mú kéèyàn ó ṣe rere nípa tẹ̀mí àti tara. Yóò mú kéèyàn ó lálùyọ, yóò mú kéèyàn ó yínwó, yóò mú kéèyàn ó ṣàṣeyọrí. Ó ní níwọ̀n ọjọ́ tí Ùsáyà tó wá Olúwa, Ọlọ́run mú ṣe rere. Ó gbilẹ̀, ó gbòòrò, ó gbìnàyà, ó ní ńlá, ó ṣe rere. Bẹ́ẹ̀ náà ni nígbà tí àwa náà bá wá Olúwa tá a wá, tó ṣe pé a wá sílé ìjọsìn láti gbọ́rọ̀ rẹ̀, kì í ṣe fún mi. A fẹ́ mọ ìfẹ́ Ọlọ́run, a sì fẹ́ máa ṣe é. Ohun tí ó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run ó mú kéèyàn bẹ̀rẹ̀ sí ṣe rere. Ọlọ́run ó mú kéèyàn bẹ̀rẹ̀ sí ṣe rere. Torí wípé wíwá Ọlọ́run yìí ó tó ń ṣe àfihàn wípé a nífẹ̀ẹ́ rẹ̀, a nífẹ̀ẹ́ rẹ̀, a nífẹ̀ẹ́ rẹ̀. Ọ̀pọ̀ ló ń lọ sílé ìjọsìn lónìí tó ṣe pé kì í ṣe pé wọ́n fẹ́ ṣèfẹ́ Ọlọ́run. Kò sí ẹ̀ mọ ìfẹ́ Ọlọ́run, ò sí ẹ̀já mọ́ nǹkan kan fún. Kò fẹ́ mọ ń tọ́lọ́run fẹ́ débi pé yóò ṣe. Ṣùgbọ́n nǹkan tó ń fẹ́ gangan ló fẹ́ kọ́ lọ́run ó ṣe. Ó ń fẹ́ owó, ó ń fọkọ, ó ń fẹ́ aya, ó ń fọmọ, ó ń fẹ́ lé, ó ń fẹ́ mọ́tò, nítorí ń tọ́ fẹ́ náà ní sọ. Ó ń wò farabalẹ̀ wípé kí èmi ń tèmi fẹ́ ni, kí lọ́lọ́run fẹ́ Fèmí náà, kí ló fẹ́ kí n máa ṣe? Kí ló fẹ́ kí n máa ṣe? Irú àwọn àdúrà yìí ó máa ń wú Ọlọ́run lórí. Tí èèyàn bá sì ti lé ń pòǹgbẹ láti mọ ìfẹ́ Ọlọ́run pé Ọlọ́run mo fẹ́ mọ ohun tó fẹ́ máa ṣe, bó ti fi òye rẹ̀ yé mi, ohun tí ó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run ó mú kéèyàn ó ṣe rere. Mo gbàdúrà wípé ní orúkọ bàbá tọmọ àtẹ̀mọ́ bẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀ yìí ní àárọ̀ yìí, kí Ọlọ́run kó dá ìpòǹgbẹ ìfẹ́ rẹ̀ sínú ọkàn yín. Lórúkọ Jésù, ìpòǹgbẹ láti máa wá Olúwa, k'Olúwa kó dá sínú ọkàn yín. Ẹ jí ọmọdé ni tàbí àgbà, ọkùnrin tàbí obìnrin, ìpòǹgbẹ láti máa wá Olúwa k'Olúwa dá sínú yín. Ìpòǹgbẹ láti máa wá Olúwa k'Olúwa dá sínú yín. Ìpòǹgbẹ láti máa wá Olúwa k'Olúwa dá sínú yín. Ayé yín ò ní wà bákan náà. Ẹ̀yin náà dìde ká ẹ lọ ṣe rere. Ayé yín kó dìde kó lọ ṣe rere. Ìpín yín kó dìde kó lọ ṣe rere. Ayé yín kúrò lójú kan. Ẹ ti rí àánú gbà. Gbogbo iṣẹ́ ọ̀tá, iná burúkú tí ọ̀tá ń dá lórí yín, àpá àfẹ̀jẹ̀ Jésù pa lórí èmi àti ẹ̀yin, àfẹ̀jẹ̀ Jésù pa. Gbogbo iṣẹ́ ọ̀tá yí dànù. Agbára ọ̀tá sọ́dásán. Aláìbí ìran bí a yí dànù. Gbogbo èrò bí àfẹ̀jẹ̀ Jésù parẹ́. Aṣọ wọn di aṣọ, èrò bí ò ní jọ, ìmọ̀ bí ò ní jọ, àlá bí ò ní jọ lórúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀. Ẹ lọ máa ṣe rere lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.